Ǹjẹ́ ìmáàmù gbọ́dọ̀ resign kó tó di pé ó lọ gbé àpò? Àní ọmọ wulẹ̀ lọ, ọ̀tún lòun resign. Àbí? Ẹ́ yóò wá jẹ ìmáàmù padà tí ó bá wọlé bẹ́ẹ̀ lọ́rọ̀rùn tó. Ìmáàmù tí wọ́n bá ti rí ní póstà mọ́sálásí kí ó ti wá jẹ ìmáàmù mọ́ o. Àfi tí ó bá sí opposition mọ́sálásí lókù. Àní ọ má wulẹ̀ lọ, má wulẹ̀ lọ. Nàìjíríà tá wà yìí, pẹ̀lú bí wọ́n ti structure ètò òṣèlú wa, èyí tó dáa ní kẹ́yìn ìmáàmù ọ wà láyé ẹni tí ó máa guide àwọn èèyàn. Kọ́dẹ̀ ẹwà àwọn tẹ́ bá rí pé ìwọ lè lọ. Ẹ́ àmọ́ kí ìmáàmù ọgbá kò tí kọ́ lóun resign, bí ọba wá wọlé kó pé ẹ tún máa ń gbé mímbàrí. Èyí wọn ò ní wọlé o.